Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ti ṣe ń lọ, tí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ti dúró wámúwámú káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn ọ̀rẹ̀yìn ọwọ́ ti bá Ezekiel, ẹni tó jẹ́ ṣe pé ó pé ìlú Èkó òun lòun ń gbé, òun sì wá kí ìyá òun nílùú Ọ̀ṣun ni. Ṣùgbọ́n bí ó ti ṣe lọ́wọ́ nínú ìwà jàǹdùkú níbi ètò òṣèlú kò yá nìkan. Òun ni màá fi fọ́nrán ẹ̀ hàn yín, gbogbo bí ọ̀rọ̀ òun bí ó ti ṣe lọ àti gbogbo tí àwọn kan lérò pé ó ṣe níwà àti àwọn ọ̀rọ̀ tí ó kó sínú. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí ká jọ rí i. Ó ti di ẹni tí wọ́n dè lọ́wọ́ dè lẹ́sẹ̀ báyìí, tí wọ́n sì ti dè sẹ́yìn, tí wọ́n gbé sínú ọkọ̀ àwọn ìjọba tí wọ́n fẹ́ máa gbé lọ àgọ́ ọlọ́pàá. Ibi ọ̀rọ̀ ọ̀hún bá já sí, á tún máa fún yín nítorí ẹ jẹ́ ká wo èyí tó ń ṣẹlẹ̀ yìí kí a tó gbọ́ torí nípa Ezekiel, ẹni tí wọ́n mú tí ó lóun wá láti ìlú Èkó sílùú Ọ̀ṣun.
Èlò láti bẹ̀rẹ̀ láyé ẹsẹ̀ Èkó lèmi gbé làṣẹ lèmi ṣe lẹ́kọ̀ọ́ là. Iṣẹ́ lèmi ṣe lẹ́kọ̀ọ́. Iṣẹ́ lèmi ṣe. I don't know anything.
Ẹjọ́ relax. Ẹjọ́ relax. Ẹjọ́ jókòó. Ẹ wo bí. Ẹ wo bí. Ọ̀gbẹ́ni.
Ẹ̀fílẹ̀ ẹjọ́ jókòó ẹ̀ yà. Wọ́n ní kó gbà. Gbà gbà kọjẹ́.
Gbà kó jẹ́.
Àdéhùn ní ọgbà.
Ọ̀jẹ́ mi ò kú ọmọ ẹ̀.
Ẹ̀ ló kú. Kọjú sí
Ẹjọ́ jókòó. Ọ̀yà jókòó. Jókòó lẹ́lẹ̀.
Kọjú síta kọjá ẹ̀.
Jókòó lẹ́lẹ̀. Ilẹ̀lẹ̀.
Ìwé ẹ̀ lọ́la ní kí n jókòó.
Ibo ló ti wá? Máa dá olóko ẹ̀ sọ́wọ́ bí ẹ o.
Kí lorúkọ ẹ̀? Ìsìnkẹ́ lorúkọ mi.
Ìsìnkẹ́ kẹ́ni.
Alágbègbè lè dán ṣe ẹni gbé lọ́wọ́ gbogbo ilé.
Gbé ìwọ ságbé kọ́rùn bẹ́yẹn.
Ìsìnkẹ́ lélẹ̀ yìí. Àwọn kò sí gbogbo ẹni wà rẹ́kọ̀dù. Ó wà rẹ́kọ̀dù, wọ́n gbọ́ mi nà.
Ìsìnkẹ́ kẹ́ni.
Kí ló ṣẹlẹ̀ yá iṣẹ́ yẹn lọ́lọ́pàá tó ń rẹ́kọ̀dù?
Ìsìnkẹ́ kẹ́ni. Láti bọ́ ló ti wá?
Ọmọ Iléṣà ni mí nà, ibà náà bí mi sí.
Bọ̀tẹ̀ Èkó ló ti wá báyà bó.
Èkó mi gbé nà, ó ní nǹkan tí wá ṣe nílé.
Òkè wọ́n náà wá òkè wá ṣiṣẹ́ ní òkè.
Mo wá ṣiṣẹ́ kankan lé. Èmi ti wáyé láti bí ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ṣá.
Ẹlẹ́ṣọ̀ kọ̀, mo wá bá òbí mi nì láti bí ọ̀sẹ̀ 2. Yíǹsì eléyìí Èkó lèmi gbé. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kò dáa sáà. Iṣẹ́ lẹ̀mí mi ṣe. Iṣẹ́ lẹ̀mí mi ṣe.
Tó gbúdọ̀ jíra dáadáa.
Gbogbo ilé ìsájú rẹ̀. Ẹ bá bọ̀ lọ́wọ́ mi. Ẹ bá bọ̀ lọ́wọ́ mi o. Ẹ gbọ́ gbogbo àwọn tó.
Make sure they are
Bàbá. Ọ̀dà ẹ káàsán.
Wọ́n kọ́ ni mò ń sọ.
Ok. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló ń ṣẹlẹ̀?
Ní wọ́n ní pé àwọn èèyàn ń rush because the machine is slow. That's all. You can see the queue. People are agitated.
Ó dáa, kí lábẹ́ kan ṣe ń sìn kí ni?
Àwọn ọlọ́pàá ti take you can see they are now taking care of them to arrange them themselves and be patient. That's all.
Ó dáa, ẹ ṣe ẹ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ a wà ní Ẹgbẹ́dá.
Ẹ̀yin tí ẹ wà ní tí ẹ tí ì ṣe akẹ́bí yín. Ọ̀họ́ ọ̀họ́ dàgbé.
A lọ bẹ̀ ń pàtó pápẹ́bù tí wọ́n da bẹ̀rù la kú òbẹ́.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní everybody ń rush láti dìbò.
Fẹlẹ́lẹ́ fẹlẹ́lẹ́.
So àwọn tó ti ṣe accreditation àtàwọn tó ti ṣe, wọ́n ń rush láti ṣe láti vote. Everybody fẹ́ vote, wọ́n wà eager láti vote. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà, ẹ òun náà lẹ gbọ́ yẹn o. Àwọn èèyàn wọ́n ti pọ̀ jù níbi tá a wà yìí láti dìbò, àmọ́.
Méjì. Aago 3 yẹn máa padà bọ̀.
Tó ṣẹlẹ̀ ń bí ni pé olùdìbò ó ti bẹ́ẹ̀ fẹ́ pọ̀ ju òṣìṣẹ́ INEC lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń gbìyànjú láti dìbò níbi tí a wà yìí ní ìlú Ìrágbìjí ní ṣáájú ni agùnbánirọ̀ tí ó ń darí ètò ìdìbò níbí lọ́pọ̀ yarí tó lóun ò ṣe mọ́ nítorí pé ó ní wàhálà àwọn èèyàn náà ti pọ̀ jù. Èrè yìí rèé tó ṣe ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti bá àwọn èèyàn náà sọ̀rọ̀ pé kí wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́. Ó ní kí wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ wípé bí wọ́n ṣe ń ṣe wọ̀dùwọ̀dù pé kò jẹ́ kí ètò náà kò jẹ́ kó yọrí sí rere. Sit down one, sit down one, sit down one, sit down one, sit down one. Sit down one. No, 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 no. No, no. I no dey film you. I no dey film you. I no dey film you.
Why go dey video
I no dey video you. I dey talk to people here. Oga, I no video you. I no video you. I no video you.
Ẹ sí lórí ìlà. Ẹ sí lórí ìlà.
Alájà, alájà, ìgbà wo lẹ ti dé?
Láti 9 ni mo ti dé bí báwọn, mo ti dúró bẹ́ẹ̀ tó kàn wá
Látago 9, ẹ ní sùúrù. Ìgbà wo lẹ dé bí? Ìgbà wo lẹ dé bí? Aago 9 àárọ̀. Ṣe fi orúkọ yín ní ẹ̀rọ ẹ̀gbẹ́ ògiri? Ṣe fi orúkọ yín lẹ́gbẹ́ ògiri? Ẹ tí wò ó. Ó bá yá pẹ́ máa kọ́.
Mo ti wo orúkọ mi.
Orúkọ yín wà ńbẹ̀. Orúkọ yín wà ńbẹ̀. Káàdì yín wà lọ́wọ́ yín. Ẹ kí ló wá ń fa wàhálà ń bí báyìí? Kí ló ń fa wàhálà? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Màmá, kí ló ń ṣẹlẹ̀?
Ṣé tó ṣẹlẹ̀ tó wá fa wàhálà?
Ẹ kí àwọn ẹgbẹ́ everybody ó kàn ń pariwo ń tira wọn, kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n fi ń pariwo?
Àwọn èèyàn tí ìdúró òdì náà ní jẹ́.
Ẹ rí bòdì, ẹ ní sùúrù, ó dáa, ó dáa, ó dáa. Kí lẹ fẹ́ kí àjọ INEC ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí fẹ́fẹ́ kàn ṣe?
Ẹ jẹ́ àríbòdì náà ní ta lè ṣe solúsàn rẹ̀ náà.
Ẹ fẹ́ dìbò?
Bẹ́ẹ̀.
Wọ́n ti ní kẹ́ ẹ tó.
Bàbá dádì àti tó ń bẹ̀rù. Ó wo déwájú mi ni wọ́n kán tébùrù bá tí àwọn kọ́pà yẹn fi dìde bá.
Àwọn ló kán tébùrù.
Àwọn tó kán tébùrù tàbí kúrò bẹ̀. Wọ́n kán tébùrù
lọ nú ilé bí ò bá dá lóhùn.
Má.
Ṣé mo lọ nú ilé bí ò bá dá lóhùn?
Ẹ wọ́n máa dá yín lóhùn màmá, ìgbà wo lẹ ti dé bí?
Ó ti pẹ́ tí mo ti dé àyín.
Ó tó aago mélòó tẹ ti dé?
Ó tó aago 10 tí mo ti dé àyín.
Aago 10 àárọ̀.
Mo ti dé àyín.
Ṣé ti orúkọ yín lẹ́gbẹ̀ẹ́ ògiri?
Ọkọ mi náà wọ́n fi ní dúró ní àyín.
Ó dáa, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ ti dìbò látago 10?
Mo ti dúró lónìí kúrò ní dúró. Tí ẹni tí àgbọ̀ngbọ̀n méjì lè dúró lè ṣàgbàlagbà wọn á dùgbò lulẹ̀. Mo bá jókòó kalẹ̀ lẹ̀.
Ẹ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu àwọn aráàlú yẹn, wọ́n ní ó pẹ́ tí wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.